Wò pé ọ̀rọ̀ Sharia ni wọ́n tún gbé wá ní Ọ̀yọ́. Wọ́n sọ pé àwọn fẹ́, àwọn kan ní pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ Sharia court kìíní kankan kan.
Nígbà tí bàbá wà láyé, àwọn ò ṣe gbé ọ̀rọ̀ ṣẹ̀ríà wá. Ìyálà ìyá ta ló bí da nínú àfáà tó wà nílẹ̀ Ọ̀yọ́? Bàbá ńlá bàbá ta ló bí da tó lè wojú Adéyẹmí pé mò ń gbé ṣẹ̀ríà bọ̀ lọ́yọ̀ọ́?
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Mo kí gbogbo apáta. Ọlọ́run níjó bàjẹ́. Gbogbo àwa tá a wà nílùú òyìnbó náà, mo kí yín, mo kí yín, mo kí gbogbo yín. Àwọn ọ̀rọ̀ kan jáde káàkiri àgbáyé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn brọ́dà mi ti tán ti pè mí sí kinní yẹn, àmọ́ nítorí pé kò sáyè àti pé time tá a wà yìí, time òtútù ni, ó gbẹnu tán, kọ́lọ̀ ń ṣàánú wa. Ẹ̀yin náà wò omi tí mo fi sínú mọ́tò lánàá rèé, ẹ ti rí nígbà tí mo dé láti ibiṣẹ́, omi tí mo fi sínú mọ́tò, ẹ ti rí, ó ti gan. Ẹ lè mọ̀ pé ẹ wò, tó bá la ilé ìmọ̀yàn lórí báyìí, ọ̀run ni, kò ṣe pé. A lot of people pè mí lórí Sharia law. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn brọ́dà mi, mass burial, Omeyo and co, gbogbo àwọn brọ́dà mi tó wà nínú struggle Yorùbá nation. Tẹ́ bá dẹ̀ wo àwọn tí mo dárúkọ yìí, àwọn tí wọ́n fẹ́ kí ó bàjẹ́ ni. Àwọn tí mo dárúkọ yìí, àwọn kì í ṣe ọmọ Ọ̀yọ́ Aláàfin, ìbọ̀tọ̀ ọmọ Yorùbá ni wọ́n. Àwọn tí mo dárúkọ yìí, wọ́n pọ̀ o. Àwọn kan ti pè mí tí mi ti ẹ̀ gbágo. Wọ́n dúró lórí pé ilẹ̀ Ọ̀yọ́, wọ́n mọ̀ pé ilẹ̀ ìṣẹ̀báyé lọ́yọ̀ọ́. Wọ́n mọ̀ pé tí nǹkan bá fi lè get started lọ́yọ̀ọ́ State in general, ó máa boomerang. Wọ́n ń sọ̀rọ̀ nípa Sharia law, no Sharia law. Àwa ti gbọ́ o, a dẹ̀ ti rí o. Àwọn èèyàn wá ń pè mí pé ààrẹ o, ẹ sọ̀rọ̀. Mo ní ẹ jẹ́ n confirm. Èmi ti wá confirm lẹ́nu àwọn kọ̀ọ̀kan, àmọ́ bí àwọn èèyàn wá ṣe ń gbé, bọ́ ṣe ń mú ọ̀rọ̀ yẹn wá pé bóyá fẹ́ rírè, bóyá fẹ́ rírè, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ìgbàgbọ́, mi ì dẹ̀ fẹ́. Mo dẹ̀ pé àwọn tó jẹ́ bí senator, honourable ní Ọ̀yọ́ yí pé nǹkan báyìí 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 báyìí, ṣe é fẹ́ gbọ́? Àwọn ọmọ Ọ̀yọ́ Aláàfin, àwọn ò fẹ́ Sharia law o, àfẹ́ rárá. Sharia law tẹ́ fẹ́ implement nínú Ọ̀yọ́, ẹ̀ tí wá ní Ọ̀yọ́ State in general, inú Ọ̀yọ́ Aláàfin. Ṣé ní nǹkan tí mò ń sọ nípa bí wọ́n ṣe fẹ́ ká jọba lọ́yọ̀ọ́, àbùkù oríṣiríṣi wá ń wá. Ǹjẹ́ bàbá Aláàfin á jókòó sórí ìtẹ́, àwọn wèrè kan wá jáde, wọ́n náà fẹ́ make Sharia law nínú Ọ̀yọ́? Ẹ rí pé mi ì jáde because mi ì fẹ́ gbé ẹnu sí nǹkan tí máa sọ táwọn èèyàn ò ní comment, àmì tí wọ́n ní fún wa ní bad comment tó dáa. Èmi ò like ẹ̀. Ìgbà yẹn làwọn olóyìnbó náà máa kọ paragraph bíi 200 nísìnyí. Ẹ wádìí dáadáa, ẹ do your research, do this, do that. I don't want to hear that. I'm very sorry, I don't want to hear that. Nobody should come on my page and say, "Why can't you find it?" Àbí tí ẹni àfáà kan, tí àfáà wèrè kan bá wá sórí ibi tí bá kò rí comment àfáà bì, màá gbé píṣù ẹ báyìí. Ìwọ náà fẹ́ trend, màá wá gbé e jáde, màá gbé e ṣépè. Àgàgà kó má wàá jọmọ Ọ̀yọ́, kó wá ní ìwà àfáà kan láti ìlú kan, kó wá wá sórí péjì mi, kó wá máa sọ̀rọ̀ Sharia law, àbí kò ní yẹ Sharia law ni? Ẹjọ́ tó lọ, ẹ jẹ́ kí Sharia law yín, ẹ jẹ́ kó dúró nílẹ̀ Haúsá. Sharia law yín, ẹ má jẹ́ kó sọ̀kalẹ̀ ilẹ̀ Ọ̀yọ́, ilẹ̀ ẹ̀ṣẹ̀báyé ni. Àmọ́ tó jẹ́ bẹ́ẹ̀, there's nothing like Sharia law. Ẹ ṣíwọ́n ni àbẹ́ ẹ̀ ṣí èrè. Èmi ò kí ẹ o. Gbogbo ẹ̀yin bàbá tẹ́ ẹ bá dán wò, ẹ lọ jẹ́ kí Sharia law yẹn, ẹ dá padà fún wọn. Wáyé tẹ̀sẹ̀ máa sọ̀kalẹ̀.
Ẹ ti rí àwọn ẹ̀gbin tí gbogbo ẹ̀yin olórí tẹ́ ń kó bá wa ní Nàìjíríà. Ẹ kàn ń kó ẹ̀gbin òṣì, ẹ̀gbin oríṣiríṣi. Tí ò bá sí yẹn, irú ọmọ Ibo a máa fọ́ lálẹ́ pé àwọn nípe inú Ilé Ifẹ̀. Ẹ tó wá fẹ́ mú ṣẹ̀dá lọ, wá wá gbé wá. Ẹ sọ fún wa pé ẹ ṣẹ̀dá lọ yẹn báyìí ló fẹ́ dé. Tó bá ti fi lè gbé wá, nǹkan tó yẹ pé orí 10 náà ń lọ. Àwọn Haúsá Fúlàní tó yẹ pé tó bá ń ṣe nǹkan àbí anybody be Muslim, wọ́n máa kọ́kọ́ fi kọ́kọ́, wọ́n máa fi gbá yín, wọ́n máa fi gbá yín. Wọ́n á bẹ̀rẹ̀ ló ti àtòrí one. Àwọn òfin tó wà lọ́dà ṣẹ̀ríà lọ tẹ́tí agree pẹ̀lú yẹn, wọn ò ní gbé síta fún yín. Ẹ ní ríwé yẹn. Tó bá yẹ bàbá gbọ́ section kìíní kan, ó sọ fún yín. Ẹ jọ̀ọ́, tó lọ, ẹ jẹ́ ká wo obìnrin ìlú wa, ẹ jẹ́ kó múra dáadáa o, ẹ jẹ́ kó múra bó ṣe wù wọ́n. Wọ́n ní aṣọ ọ̀gbàlà ń dá fúngbà àníkẹ́ wọ òhó yìí tó yẹ kí ìjọba Ọ̀yọ́ State or Lagos State in general tó yẹ kó máa mú àwọn ọmọ tó ń ṣe ara lè kó jẹ́ kó máa nà wọ́n. Nǹkan tí mo ṣe trust àwọn Ìgbò nìyẹn. I remember 1985, 1980, oh no, 1995. Mo rántí 1995, mo ti ìṣọ́, mo ti get married. Mo lọ ra òkìrìkà ní Yaba, àwọn aṣọ ẹ̀ṣá mọ bẹ́ńdà grey one yẹn. I went to Yaba láti lọ rà lọ́dún yẹn. Lady kan, tẹ́ bá rí aṣọ tó wọ̀, ah, èèyàn kọ́ dẹ̀ ń gbàdúrà pé ọlọ́mọ yẹn kọ́ ọmọ yìí gba ẹ̀yìn. Èmi dẹ̀ wà lẹ́yìn ẹ̀ náà. Boys kan sọ pé tọmọ yìí bá lọ gba ibi tó fẹ́ gbà yẹn, ibẹ̀ lèmi ti lọ ra bẹ́ẹ̀dá select. Ṣé ní ọwọ́ tó wọ ọbẹ̀ báyìí, wọ́n na bó ṣe ń gbàdìbà náà ń tẹ́ lọ́yọ̀, wọ́n ń gbàdìbà náà ń tẹ́ lọ́yọ̀ pé kí ló wọ̀ wá bì. Irú kíní yẹn ló yẹ káwọn ìjọba wa kan dúró lé lórí pé kọ́ implement kíní yẹn ní gbogbo the whole Nigeria pé kọ́ máa wọṣọ òṣì mọ́. Wọ́n ti sọ́dà aṣọ ẹ̀wá aṣọ jálajàla. Tẹ́ bá dẹ̀ gbé iná rà báyìí, kódà aṣọ tẹ́ lè fi jálè sí 100,000 tẹ́ máa mú sára ni tó máa rí pọ́ ọmọ Yorùbá ni ẹ́. Àwọn ò fẹ́ ṣẹ̀dá lọ lọ́yọ̀ọ́ because àwọn boys mi, gbogbo àwọn brother mi tó pè mí, pè mí, pè mí, àwọn sister mi, àwọn big big sister mi náà ti pè mí pé, "Ààrẹ, are you gonna keep quiet? Ẹ sọ̀rọ̀ káwọn èèyàn gbọ́, ká pín kiri." Ṣẹ̀dá lọ yín tẹ́lẹ̀ fẹ́ ṣe ní January 11 lọ́yọ̀ọ́ yẹn kò ní possible o. Gbogbo àáfàá tó bá dẹ̀ lọ́wọ́ sí, àwọn àáfàá tó bá lọ́wọ́ sí, tí kinní yẹn bá padà bomi rag, èyí lẹ́ bá padà jíyẹ o. Ẹni pé kódà mo ti pe ẹ̀gbọ́n mi, mo ti pe àwọn ẹ̀gbọ́n mi kọ̀ọ̀kan and everybody fún mi ní different way, but at the end of the day mo ní no, I agree. Mo ti pa àwọn brother mi àtàjọ jẹ́gbẹ́, wọ́n ní ẹ nítorí kíní kan tó bá ti ń jọmọ́ ṣẹ̀rí àlọ́ not in Ọ̀yọ́. Ẹjọ́ tó lọ lọ, gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ bá ti rí kíní ẹ bá ń pè kiri. Tó bá ti fi lè rí agbára mú kíní yẹn sílẹ̀, tó bá rí kíní yẹn mú sílẹ̀ lọ́yọ̀ọ́, ó máa padà kárí o. Ẹni pé òun bẹ̀rẹ̀ ohun rẹ̀ lẹ́ni mo fi bẹ̀rẹ̀, mo wá pariwo lọ́lọ́wọ́ òkè. Ó yẹ kí n ṣe live ni, but tí bá ṣe live, ó máa delay mi, kò ní jẹ́ kí n rí nǹkan míì ṣe, because mi ní máa wẹ̀yìn fans mi kẹ́ wà ní 500 kíkọ̀ pa kíní mọ́ yẹn lójú. Kíní yẹn ò wà, kò make sense mi. Mo máa ń ro kíní yẹn, but tí bá ti sọ́lẹ̀ tí mo ti rí pa òyàn já ẹ̀ máa lọ. Kódà tí yàn 300 bá ń wù ẹ́ lọ́wọ́ tó kọ̀ pa kíní mọ́ lójú, kò sọ́gbọ́n bẹ́ẹ̀. Ẹ wò, wọ́n ṣe lákọ̀ọ́kọ́, wọ́n ṣe lẹ́ẹ̀kejì, oríṣiríṣi náà ń ṣe. Tá a bá gbin nǹkan sílùú bàbá wa, wọ́n máa kó oko Fúlàní, wọ́n máa jẹ. Nígbà tí a bá ti wá apply, tẹ́tí jẹ́ kán gbé ṣẹ̀ríà lọ wá sínú Ọ̀yọ́ Aláàfin, ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ ń wò, ẹ̀dẹ̀ rò pé ó máa lọ bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ rò pé kí ni ẹ máa work láti jẹ́ pé kán gbé ṣẹ̀ríà lọ. Èmi ò tí ì gbàgbọ́ o, mi ì tí ì gbàgbọ́ o, mi ì tí ì gbàgbọ́. Ńgbà tí mo pé ẹ̀wọ̀ ẹ̀gbọ́n mi gan ló ń sọ kíní fún mi, Akéwùgbàgò, mo ti ní message wọn pé àwọn ò tiẹ̀ gbọ́ nǹkan kan nípa ẹ̀. Wàláì, mo fọlọ́n búra, screenshot wọn hàn lórí kíní ibi ṣe sọ̀rọ̀ yìí. Wọ́n ní àwọn ò gbọ́ nǹkan kan nípa ẹ̀, àwọn ò tiẹ̀ gbọ́ nǹkan. Kò lè ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Ẹ lọ kọ́lẹ̀. Tàbá sọ fún yín tẹ́ ẹ̀ bá gbọ́, tó bá wù yín kẹ́ lọ kó gbá mi wá wá là wá lọ yọ ọmọ Ọ̀yọ́ lèmi, èmi ò ń sọmọ àlè. Àwa fi yé ipò ọmọ ìgboro tiwa náà kò tí ì tán, àní jẹ́ kó pa ìbọ̀dọ̀. Gbogbo ẹ̀yin àfáà yẹn máa nà yín kúrò bẹ́ẹ̀ o. Ẹ má dán wo, ẹ má dán wo.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta. Ààrẹ Almaroof náà ni bọ́dà yẹn. Mo tún gbé tuntun dé bó ṣe ń lọ gangan. Tá bá dẹ̀ sọ fún yín pé nílùú bàbá tiwa àwo òkéré.
Tá bá dẹ̀ sọ pé lọ́yọ̀ọ́ kò ní ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀ nìyẹn. Kò sírò àwọn àáfàá tí ò bá jẹ́, gbogbo ẹnu ni mo fi sọ, kò ní ṣẹlẹ̀. Torí mo nígbàgbọ́ yìí pé nǹkan tí Ṣèyí Mákindé sọ yìí, ẹ gbọ́ kí wọ́n sọ̀rọ̀ lé lórí. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé sọ. Eléyìí ò ṣe pé ọ̀rọ̀ propaganda àbí àmọ́ nǹkan tá à ń wí àbí kí náà ń sọ gan àbí kí náà ń wí. Ẹ gbọ́, kẹ́ kọ́kọ́ gbọ́ kí n sọ̀rọ̀ lé lórí.
Wò ó pé ọ̀rọ̀ Sharia ni wọ́n tún gbé wá ní Ọ̀yọ́. Wọ́n sọ pé àwọn fẹ́, àwọn kan ní pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ Sharia court kìíní kankan kan. And I said, well, people may try, but for me, ní Ọ̀yọ́ State, our laws àti constitution Nigeria is what I swore to uphold. And if they are within the law, fine. But if they are not, they should expect that I will insist that the law must be followed. Then, so, just using this opportunity to say to the people, kí n wo pé ọ̀rọ̀ Sharia ni wọ́n tún gbé wá ní Ọ̀yọ́. Wọ́n sọ pé àwọn fẹ́, àwọn kan ní pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ Sharia court kìíní kankan kan. And I said, well, people may try, but for me, ní Ọ̀yọ́ State, our laws àti constitution Nigeria is what I swore to uphold. And if they are within the law, fine. But if they are not, they should expect that I will insist that the law must be followed. Then, so, just using this opportunity to say to the people,
Ẹ̀ṣẹ́ yìí náà tí wàá gbọ́ nǹkan tí Ṣèyí sọ nílùú bàbá wa. Àwọn òkèrè nú ayé o, àdẹ̀ tọrọ jẹ lọ́wọ́ èèyàn tó ti yé. Àmọ́ nǹkan tí wọ́n bá lè gbà nílùú wọn kọ́ máa gbé wa. Gbogbo sítórì yẹn la ti gbọ́ o, bọ́ àmọ́ bóyá òótọ́ ni àbírọ́ a máa yan. Wọ́n ní àwọn kan, àwọn ọba kan, wọ́n lọ́ba kan, ọba àwò, I don't know, mi mọba tó dárúkọ, wọ́n ló mọ̀ pa sísítẹ́ẹ̀mù yẹn. Ẹ wá mọ nǹkan tó bí mi nú jù láyè tó yà mí lẹ́nu, mi lè sọ pé ó bí mi nú torí bàbá wa náà jẹ́ ó yà mí lẹ́nu, kọ́ máa fi irú orúkọ bàbá Báṣọ̀run Ọ̀yọ́ kọ́ máa fi sí inú irú nǹkan báyìí. Bàbá tó yẹ pa àlá rẹ̀spẹ̀tì bàbá Báṣọ̀run tó yẹ pé òun ló dàbí ọba lọ́yọ̀ọ́, bàbá ò gbọ́dọ̀ máa gbà irú yìí, ò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀. Bàbá Báṣọ̀run, ẹ nídìí láti ro kíní yìí dáadáa o. Àwọn Yorùbá ní ìgbà láṣọ ìgbà lèèyàn, ìgbà kan lòdèrè kókò. Gbogbo nǹkan tá ẹ ṣe yìí, gbogbo ẹ̀ la máa kẹsàn-án. Gbogbo ẹni tẹ́ ẹ bá jẹ́ ọmọ Ọ̀yọ́, irú àwọn bàbá wo ò yẹ kó máa wà nípò torí orúkọ bàbá Báṣọ̀run wọn bẹ gbàgàdàgbà. Àwọn òmòrú ṣẹ̀rí àtọ̀ bá ṣe o. Èmi dá ìwò yìí, mo lọ Mẹ́kà, mo lọ àjì, ìyẹn ò indicate pé mo jẹ́ original Muslim. If anybody want to quote me, ẹ lè quote mi. Ó ti yé yín. Ọ̀pọ̀lọpọ̀ wa náà ń ṣẹbọ ńlé wa. Irú èmi sìn, ọmọ ológun ni mí, wọ́n ń bo ògún lé bàbá mi nídòdẹ. Mo lè jẹ́ aláàjì, bọ̀ yóò indicate yí pé kán wá gbé ṣẹ̀ríà lọ tí òun ṣe tinú ti Ọ̀yọ́. Ṣẹ̀ríà lọ ò ṣe, báwo ni ṣẹ̀ríà lọ ṣe fẹ́ ṣẹlẹ̀? Ṣẹ̀ríà yìí, bàbá wa, ẹ jẹ́ sọ ọkọ fún ipa ìrẹ̀lẹ̀ ẹ̀yìn Ọ̀yọ́ Mèsì kankan. Ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ jà lórí bá a ṣe máa jọba, kẹ́ ẹ ṣẹ̀tọ́, kẹ́ ẹ lọ gbé case kúrò ní kóòtù. Bàbá mi ìbúyàn bí mi dá o, mi tó bẹ́ẹ̀ o. Bàbá Báṣọ̀run lógun ọ̀fẹ́, mi tó bẹ́ẹ̀ o, mi tó bẹ́ẹ̀ o. Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ wá bẹ́ẹ̀ ṣe máa lọ gbé case kúrò ní kóòtù kó jẹ́ ká jọba, ẹ ṣe.
But ìgbà tí kinní yẹn bá di pé ẹ má rò pé Ṣèyí Mákindé ò mọ nǹkan tó fẹ́ ṣe o. Àwa kọ̀ọ̀kan tá a kéré yìí nínú ayé tá a kéré yìí, a wà nínú àwọn tó sì ń ṣe ẹlẹ́bẹ̀ nípa owó tọ́lẹ̀ gbà tán ní àwọn ọba pín fáwọn èèyàn. Àwa kọ̀ọ̀kan wà ń bẹ̀ tó sì ń ṣe ẹlẹ́bẹ̀. Ẹ̀yin bàbá yìí, ẹ jẹ́ a ní sùúrù o. Ọba ní kẹ́ ẹ fún wa, ọba làwa nídìí lọ́yọ̀ọ́, a nídìí ṣẹ̀ríà lọ. Ẹgbọ́n kan ní mo sọ, ọba la nídìí lọ́yọ̀ọ́ báyìí, a nídìí ṣẹ̀ríà lọ. Ẹni tó bá fẹ́ gbé ṣẹ̀ríà lọ, kó lọ gbé ṣẹ̀ríà lọ sí ìlú wọn. Tẹ́mi mọ̀ pé àwọn Àbújá ò fọ́ sí, tí mo mọ̀ pé àwọn Haúsá ò ní support àwọn tó ń pera wọn ní àìkádà, àwọn onítẹ̀blíkì, àwọn oníkíní kan tó kóra wọn jọ. Kí ló dé tẹ́ ẹ fẹ́ fi ẹ̀sìn bayé jẹ́? Ẹ wá tí wàá rí kíní yẹn ṣe gangan, Ọ̀yọ́ lẹ wá ń gbé bọ̀. Ẹ dẹ̀rù pàwọn máa fold hand. Àmọ̀ pé máa ṣọ́ wa, àwa náà ń ṣọ́ yín. Ẹ wo, ẹ rí, you look me, I look you. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sìn. Ẹ fún wa lọ́ba. Bàbá Baṣọ̀run, ẹ̀yin lẹ head gbogbo Ọ̀yọ́ lẹ́ni. Ẹ fún wa ní ọba. A nídìí ọba lọ́yọ̀ọ́, ó tó gẹ́. A ti ń bẹ̀rù láti má darúkọ yín torí pé a ti bá yín sọ̀rọ̀, ẹ dẹ̀ respect wa gẹ́gẹ́ bí ọmọ. Bọ̀ àsìkò yìí, bàbá, ó ti tó gẹ́ báyìí. Ẹ̀yin ló lórí gbogbo Ọ̀yọ́ Mèsì. Kí ló dé tẹ̀ jẹ́ ká lu kíní kò? Ẹ lu kíní kò, ẹ lọ gbé case tẹ́ gbé sí kóòtù yẹn. Tí ẹ bá gbé case kó ń kóòtù, ẹ fẹ́ ká jọba bọ̀. Báwo lẹ ṣe fẹ́ wà lórí ipò tó tún wá di pé àwọn mùsùlùmí kan tó wá kóra wọn jọ, wọ́n wá wò pé ẹ̀yin làwọn lè lò? Nígbà tí bàbá wà láyé, àwọn ò ṣe gbé ọ̀rọ̀ ṣẹ̀ríà wá. Ìyálà ìyá ta náà bí da nínú àfáà tó wà nílẹ̀ Ọ̀yọ́? Bàbá ńlá bàbá ta náà bí da tó lè wojú Adéyẹmí pé mò ń gbé ṣẹ̀ríà bọ̀ lọ́yọ̀ọ́? Ẹ dá mi lóhùn o, mi ní sọ jù báyìí lọ, mò ń bọ̀ fún yín.